Mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́, mo mọ̀rẹ́. Ọpẹ́ yẹ ọ́.
Mo mọ̀rẹ́ Jésù ṣe, mo mọ̀rẹ́ Jésù ṣe, mo mọ̀rẹ́ Jésù ṣe láyé mi o. Mo mọ̀rẹ́.
Mo mọ̀rẹ́ Jésù
Jésù ṣe, mo mọ̀rẹ́ Jésù ṣe, mo mọ̀rẹ́ Jésù ṣe láyé mi o. Mo mọ̀rẹ́.
Mo mọ̀rẹ́ Jésù ṣe láyé mi o. Mo mọ̀rẹ́. Fún àwọn tó mọ orí Ọlọ́run nínú ayé wọn.
As children that knows the goodness of God in their life.
Fún àwọn tó mọ rírì títóbi Ọlọ́run.
For the people that know the goodness of God.
Fún àwọn tó mọ̀ pé àwọn ò ní agbára kankan.
People that know and realize that they don't have any power.
Àwọn tó mọ̀ pé ipá àti agbára wọn kò ká.
People that understand that their powers cannot stand.
Mo fẹ́ kó kí hallelujah ńlá méje sí Ọlọ́run.
I want you to shout seven hallelujah to God.
Láti fi dúpẹ́ oore tó ti rí.
To give thanks for the goodness you have received.
Láti fi dúpẹ́ oore tó ń gbà.
For the ones you will still receive.
Àti àwọn tí ó tún máa wá.
And the ones that will come.
Mo fẹ́ kí gbogbo ènìyàn.
Everybody.
Àwọn tó mọ orí Ọlọ́run.
People that knows the goodness of God.
Àwọn ará yìí ọkàn.
And living souls.
Láti kí hallelujah ńlá méje.
To shout seven hallelujah to the King of Kings.
Olúwa àwọn olúwa.
Lord of Lords.
Ẹni àná.
The one that was is today.
Ẹni òní. Ẹni ọ̀la. Ó yá hallelujah ńlá méje.
That is forever. Seven.
Hallelujah, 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 hallelujah.
Ó yá, fò sókè, fò sókè, fò sókè, fò sókè, fò sókè.
Jump up, jump up, jump up, jump up, jump up.
Amen.
Amen.
A fẹ́ lọ gba àwọn àdúrà kan.
We want to pray some prayer.
Mo sọ ní ọ̀sẹ̀ tó kọjá.
I said it last week
Àdúrà tí ò bá ti ní ọ̀rọ̀ Ọlọ́run.
that prayer that doesn't have the back word of God,
Àdúrà tí ò bá ti lè dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run.
that is prayer that is not footed or standing on the word of God, such prayers will not answer quickly.
Àdúrà yẹn tètè gbà. Ṣùgbọ́n àdúrà tí a bá mú láti inú ọ̀rọ̀ Ọlọ́run jáde,
But the prayer point you draw from the word of God,
agbára òkùnkùn ò ní lè dúró tì.
power of darkness will not be able to withstand it.
Mo fẹ́ kà nínú ìwé wòlíì Sakaraya.
I want to read from Prophet Zechariah, verse chapter 1.
Orí ìkíní. Wọ́n ka ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 21. From verse 18 through verse 21.
Zechariah chapter 1, verse 18 to 21. Prophet Zechariah chapter 1,
Ẹsẹ̀ 18.
from verse 18.
Mo sì gbé ojú mi sókè. Gbogbo ènìyàn dìde dúró. Àdúrà ojú ogun la wà.
Everybody stand up. We are on the battlefield.
Ẹ má tí wá ìsinmi Kírísítíẹ́nì.
Don't search for rest now, Christian.
Ohun tó lé ọ kúrò, tó lé mi kúrò nínú yàrá yẹn,
What chased you and I from the room
kò bá wa mú nígbẹ̀fẹ́.
is not taking it lightly.
Yes, mommy. Mo sì rí. No, ẹ bẹ̀rẹ̀, ẹ tún bẹ̀rẹ̀.
Read again.
Mo gbé ojú mi sókè. Mo sì rí. Sì kíyèsí. Ìwo kíni mélòó?
How many horns?
Ìwo mẹ́rin. Yes.
Four horns.
Wòlíì wá sọ fún áńgẹ́lì tó ń bá sọ̀rọ̀ pé àwọn nǹkan wo ní ìwo mẹ́rin yìí, kí ló dó fún?
And what are these things?
Ó dá mi lóhùn pé àwọn wọ̀nyí ni ìwo tó tú Júdà ká.
These are the horns which have scattered Judah.
Ísírẹ́lì àti Jerusalem ká.
Ìwo tí a fi hàn wòlíì yìí, ó dúró fún àwọn ìwo tó tú Júdà, Ísírẹ́lì àti Jerúsálẹ́mù ká.
The horn that was shown to this prophet is a horn that scattered Judah, Israel, and Jerusalem.
Ìwo tó tú Júdà ká.
The horn that scattered Judah,
Ìwo tó tú Ísírẹ́lì ká.
that scattered Israel,
Ìwo kan náà ló tú Jerúsálẹ́mù ká.
is the same horn that scattered Jerusalem.
Àwọn wọ̀nyí ló sọ Ísírẹ́lì di ahoro.
These are the people that made Israel desolate.
Àwọn ìwo yìí ló jẹ́ kí Ísírẹ́lì kó di ahoro.
These horns made Israel to be desolate.
Òun ló mú kí gbọ̀ngàn ní Jerusalem kó di fífi tá a fi sún.
They made the Jerusalem hall to be burned.
Júdà ò lè kórajọ pọ̀ mọ́ nítorí pé ìwo yìí tú wọn ká.
Judah could not gather together because these horns scattered them.
Yes.
Olúwa sì fi gbẹ́nàgbẹ́nà mẹ́rin kan hàn mí.
A tún wá fi gbẹ́nàgbẹ́nà mẹ́rin kan hàn mí.
Nígbà náà ni mo wí pé,
Nígbà náà ni wòlíì wí pé,
kí ni àwọn wọ̀nyí wá ṣe?
kí ni àwọn wọ̀nyí, àwọn gbẹ́nàgbẹ́nà yìí, Ẹnu ẹmú sùúrù.
Ó sì sọ wípé.
Be
Àti rí àwọn ìwo mẹ́rin tí ó tú Júdà, Ísírẹ́lì àti Jerusalem ká.
We've seen four. We've seen four horns.
Lẹ́yìn náà la tún wá fi àwọn gbẹ́nàgbẹ́nà, the carpenters.
We saw four carpenters also that were shown.
Olúwa, kí làwọn wọ̀nyí tún wá ṣe? Yes.
Ó sì sọ wípé.
Ó sọ wípé.
Àwọn wọ̀nyí ni ìwo tí ó ti tú Júdà ká.
Àwọn wọ̀nyí ni ìwo tó ti tú Júdà ká.
Tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni kò fi gbé orí rẹ̀ sókè.
Nígbà tí ìwo yìí tú Júdà ká,
After the horn had scattered Judah, that it has scattered Jerusalem, that it scattered Israel.
tí ìwo tú Jerusalem ká, tó tú Ísírẹ́lì ká, ó ní ò jẹ́ kí Ísírẹ́lì lè dúró ṣe nǹkan rẹ̀.
This is the reason why Israel could not stand to do good things.
Yes.
Ṣùgbọ́n àwọn wọ̀nyí wá láti dẹ́rù bà wọ́n.
Àwọn wọ̀nyí, àwọn gbẹ́nàgbẹ́nà yìí, wọ́n wá láti dẹ́rù bà wọ́n.
These carpenters came to fear, frighten them.
Yes.
Láti lé ìwo àwọn orílẹ̀-èdè jáde.
Láti lé àwọn ìwo mẹ́rin yìí, láti lé wọn jáde.
So as to chase out the four horns.
Tí wọ́n gbé ìwo wọn sórí ilẹ̀ Júdà láti tú u ká.
Ẹ̀hẹ́. Yes.
Mo sì tún gbé ojú mi sókè.
Ó tún wá gbójú sókè.
Mo sì wò ó.
Kíyèsí.
Sì kíyèsí.
Yes. Sì kíyèsí.
Ọkùnrin kan tí ó ń ti okùn ìwọ̀n lọ́wọ́ rẹ̀.
Okùn wíwọ̀n. Yes.
Mo sì wí pé, níbo ni ìwọ ń lọ?
Yes. Ó ní kí n bọ́ ló ń lọ o.
Ó sì wí fún mi pé, láti wọn Jerúsálẹ́mù, láti rí iye ìbú rẹ̀ àti iye gígùn rẹ̀.
Yes. Yes.
Sì kíyèsí.
Sì kíyèsí.
Áńgẹ́lì tó ń bá mi sọ̀rọ̀ jáde lọ. Áńgẹ́lì mìíràn sì jáde lọ pàdé rẹ̀. Ó sì wí fún un pé, sáré sọ fún ọ̀dọ́mọkùnrin yìí pé.
Ó ti tó, ó ti tó.
It is enough.
Ohun tí mo fẹ́ mú jáde, dìde gbogbo ènìyàn.
What I want to establish or bring out is everybody stand up.
Ìwo mẹ́rin àkọ́kọ́.
The first four horns
Àwọn orílẹ̀-èdè tí ó dìde ogun sí Júdà.
were the nations that arose against Judah in war.
Àwọn Assyria wọ́n dìde sí Ísírẹ́lì.
The Assyrians arose against Israel.
Bábílọ́nì dìde sí Júdà.
Babylons, they rose against Judah.
Ìjọba Róòmù ó dìde sí Jerusalem.
The Roman Empire arose against Jerusalem.
Ìwo ìkẹrin kò tí ì wá sí ìmúṣẹ. Òun náà ní Antichrist.
And the fourth horn is yet to be fulfilled, which is the Antichrist.
Ohun tí a fẹ́ mú jáde tàbí tí a fẹ́ fi gbàdúrà lóru yìí.
What we want to bring out and want is to pray.
Àwọn ìwo yìí, wọ́n tú Júdà ká.
These four horns, they scattered Judah.
Àwọn ìwo yìí, wọ́n tú Jerusalem ká.
These four horns, they scattered Jerusalem.
Wọ́n tú Ísírẹ́lì ká.
They scattered Israel.
Kí ni ìwo tó tú ayé rẹ ká?
What is the horn that scattered your life?
Kí ni ò jẹ́ kí o ní àkójọ?
What is that thing that did not allow you to have something with you?
Ọ̀kan nínú àwọn ìwo tó ń bá ayé rẹ jà,
One of the horns troubling your life.
òun náà ni ègún àti èpè ìdílé.
It is curse and household battle.
Ọ̀kan nínú ìwo tó ń tú ayé ènìyàn ká nìyẹn.
That's one of the horns that scatter people's life.
Ìwo kejì tó ń tú ayé ènìyàn ká, òun náà ni ìwo ẹ̀ṣẹ̀.
The second horn that scatter people's life is the horn of sin.
Ẹ̀ṣẹ̀ tí o dì mọ́wọ́ yẹn,
That sin you are holding on to
ó tú ayé ènìyàn ká ni.
scatters one's life.
Ẹ dìde gbogbo ènìyàn.
Rise, everybody.
Mo ní ẹ dìde gbogbo ènìyàn.
I said everybody stand up.
Tó o bá ti lóyún tàbí tó o ní àìlera kan.
If you are not pregnant or with one infirmity or the other, I want to stand up.
Mo fẹ́ kó dìde dúró. Torí pé kì í ṣe ojúbọ̀rọ̀ la fi gbọmọ lọ́wọ́ èkùrọ́.
Because you don't take things that are precious easily.
Ìwo yìí ó dìde sí Júdà.
This horn arose against Judah and scattered Judah totally.
Ó sì tú Júdà ká pátápátá. Àfìgbà tí Ọlọ́run tó gba Júdà.
It was until God delivered Judah.
Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè.
Raise up your right hand.
Olúwa, ègún ìdílé tí ń ṣe ìwo
Oh Lord, the household curse that stands as horn that scattered my business.
tó tú iṣẹ́ mi ká. Mi ò mọ ìwo tó tú tó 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 ń bá ayé rẹ jẹ́ o.
I don't know the horn fighting your life.
Àwọn míì, ìwo gbèsè,
Some people, their own horn is the horn of debt.
ìwo àìṣe ìkórìjọ,
Horn that will not be able to gather things together.
ìwo ìjákulẹ̀.
Or failure, horn of failure.
Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè.
Raise up your right hand.
Olúwa, lóru yìí, bí o ti dá ìwo tó tú Júdà ká,
Lord, tonight, as you stopped those horn that scattered Judah,
gbogbo ìwo tó dìde sí ìgbé ayé mi,
every horn that arose against my life, every horn that stands against my success, the horn that not allow me to have a good thing to, oh Lord,
ìwo tó dìde sí ìṣerere mi, ìwo tí ò jẹ́ ní àkójọ, Olúwa, dáná sun wọn lónìí.
destroy them today.
Gbogbo ìwo tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa, kọlù wọn nínú ìbínú rẹ.
Every horn troubling my life, Lord, struck them with your hunger.
Ó yá àdúrà.
Prayer.
Yes, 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 yes. Mairi basaida kaponi masindaka.
Oh Lord,
Olúwa, lóru yìí dáadáa, gbogbo ìwo tó dìde sí ayé mi, gbogbo ìwo tó dìde sí ayé mi, àwọn ìwo tó lòdì sí ìtẹ̀síwájú mi, ní orúkọ Jésù Olùgbàlà, lónìí yìí bàbá, Olúwa dáná sun wọ́n.
tonight, everyone that arise against my life, everyone that arise against my life, that is contrary to my progress, in the name of Jesus, today, Lord, burn them by fire.
Bàbá, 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 báyìí kapolia basinda kaliba sinda ba mahiria muli masinda kaili basinda ba rema santani kuli basinda ba. Lórúkọ Jésù Olùgbàlà, gbogbo ìwọ òkùnkùn nínú ìgbé ayé mi, nínú ìṣẹ̀dá mi, ní orúkọ Jésù, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa dáná sun wọn.
Lord, scatter them.
Gbogbo ìwọ tó dìde sí ìṣerere mi, lórúkọ Jésù, Olúwa dáná sun wọn.
Burn them with fire. Everyone that arise against my success, in the name of Jesus, Lord, burn them by fire.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ, our Lord, amen.
Má fi ọ̀rọ̀ ara rẹ ṣeré lóru yìí.
Don't joke with your matter tonight.
Àwọn kan ìwo ìdádúró sójú kan ló yọ ayé wọn lẹ́nu.
Some people are troubled by the horn of stagnation.
Ayé wọn kàn wà lójú kan, wọn ò tẹ̀síwájú.
Their life remain in a point they did not move forward.
Àfi tí Ọlọ́run bá dìde nínú agbára rẹ̀.
Except God arise in his power.
Olúwa, gbogbo ìwo tó ń dààmú ayé mi,
Oh Lord, every horn troubling my life.
bí o ti bá àwọn ìwo tó dìde sí Judas, Israeli àti Jerusalem tó bá wọn wí.
As you rebuked the horns that stood up against Judah, Israel, and Jerusalem.
Olúwa, ní òru yìí dandan, torí pé òru yìí jẹ́ òru ìtúsílẹ̀ mi.
Lord, tonight, because this night is the night of deliverance.
Olúwa, àwọn ìwo tó ń yọ ayé mi lẹ́nu, èmi ò mọ tí ẹsẹ̀ mi mọ tèmi.
Oh Lord, all the horns troubling my life. I don't know yours, I know mine.
Mo fẹ́ kó sọ ìwo ìdádúró, ìwo ìjákulẹ̀, ìwo àṣẹ ìkórìjọ tí àmúbọ̀ àti ìdààmú, Olúwa dáná sun wọ́n lónìí.
I want you to say it. Horn of stagnation, horn of failure, horn that you cannot put things together, of failure and losing things. Lord, burn them by fire.
Lọ́wọ́ gbogbo agbára ìwo tó ń yọ ayé mi lẹ́nu, Olúwa já mi gbà lóru yìí.
From all the powers of horn troubling my life, Lord, deliver me tonight.
Ó yá àdúrà.
Prayer.
Yes, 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 yes.
Snatch me out of your hand, O Lord.
Olúwa, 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 lọ́wọ́ gbogbo ìwo tó ń yọ ìṣẹ̀dá mi lẹ́nu, ní orúkọ Jésù
From the hand of every horn troubling my creature. In the name of Jesus.
Olùgbàlà, Ọlọ́run gbà mí lọ́wọ́ wọn.
Lord, deliver me from them.
Olúwa já mi gbà, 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 Olúwa já mi gbà.
Lord, snatch me out of his hand. Snatch me out of their hand. Snatch me out of their hands. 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 Snatch me out of their hands.
Páìrì bá sẹ́yìn kàpọ́ọ̀nì bá sídìkà. Olúwa já mi gbà lónìí lọ́wọ́ gbogbo ìwo tó dìde sí ìtẹ̀síwájú mi, ìwo ìdádúró sójú kan, Olúwa dáná sun wọ́n lónìí.
Snatch me today from all horns that arise against my progress. You, the horn of stagnation, burned by fire today.
Gbàdúrà.
Jesus, our prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ, our Lord, amen.
Èmi ò jìyà mọ́. Èmi ò jìyà mọ́ o. Torí mo lálágbára tó lágbára tó lè gbanilà. Èmi ò jìyà mọ́ o. Kí ló wí? Èmi ò jìyà mọ́. Èmi ò jìyà mọ́ o. Torí mo lálágbára tó lágbára tó lè gbanilà. Èmi ò jìyà mọ́ o. Káwọ́ rẹ méjèèjì sókè.
Raise up your twins.
Èmi ò jìyà mọ́. Samuel ò mà jìyà mọ́ o. Torí mo Mọ́ o. Torí mo lálágbára tó lágbára tó lè gbanilá. Èmi ò jìyà mọ́ o. Èmi ò jìyà mọ́.
Èmi ò jìyà mọ́.
Mo ní Samuel ò jìyà mọ́ o.
Èmi ò jìyà mọ́ o.
Torí mo lálágbára tó lágbára tó lè gbanilá.
Tó lè gbani, tó lè gbani, tó lè gbani. Èmi ò jìyà mọ́ o.
Èmi ò jìyà mọ́ o. Ó yàrá èmi ò jìyà.
Èmi ò jìyà mọ́.
Èmi masendari kapolia basandari ba. Èmi masendari kapolia basandari kapolia bas.
Èmi ò jìyà mọ́ o.
Torí mo lálágbára tó lágbára tó lè gbanilá.
Torí mo gbani.
Èmi ò jìyà mọ́
Èmi ò jìyà mọ́ o.
o. Olúwa, gbogbo ogun ìtúká tí ayé fi ń jà mí.
Oh Lord, all the battle of scattering that they are waging war against me.
Ogun ìtúká.
The battle of scattering things that the world are using to scatter me to trouble.
Ogun ìtúká tí ayé fi ń jà mí. Ogun ìtúká tí ayé fi ń jà ìgbéyàwó mi.
The battle of scattering that they are using to wage war against my marriage.
Ogun ìtúká tí ayé fi ń jà iṣẹ́ mi.
That they are using to wage war against my business.
Ogun ìtúká tí ayé fi ń jà mí.
The battle of scattering that they are using to wage war against me.
Ó tó gẹ́ lóru òní.
It's enough tonight.
Olúwa fi òpin sí i.
Lord, put an end to it.
Ó yá àdúrà.
Prayer.
Yá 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 yá. Ó jẹ́ gbàdúrà.
You had better pray. Oh Lord.
Olúwa, gbogbo ohun tí a ń pè lógun ìtúká tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi, tó dojúkọ ìgbéyàwó mi, tó dojúkọ iṣẹ́ mi, tó dojúkọ iṣẹ́ orí àwọn ọmọ mi.
That everything called the battle of scatter that is troubling my life, that is troubling my home, that is waging war against my
Gbà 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 Olúwa, Olúwa, Jésù, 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 Olúwa lónìí. Ogun ìtúká tí ayé fi ń jà mí.
the battle that scatters that they are using to wage war against me.
Èyí tí a fi ń ja iṣẹ́ mi.
They are using to wage war against my business.
Èyí tí a fi ń ja ilé mi.
They are using to wage war against my life.
Òpin dé bá yín lónìí o.
End come to you today.
Ó tó gẹ́.
It's enough.
Ó tó gẹ́.
It is enough.
Olúwa fi òpin sí i.
Lord, put an end to it.
Gbogbo ogun ìtúká tó ń jà mí látẹ̀yìnwá.
All the battles that scatters that is troubling me from the past.
Olúwa, Olúwa fi òpin sí i.
Oh Lord. Lord, put an end to it.
Gbàdúrà.
And so prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus Christ, our Lord, amen.
Olúwa gbà mí lọ́wọ́ alágbára tó jù mí lọ.
Lord, deliver me from the powerful one that is greater than me.
Alágbára tó mú mi sìn.
The powerful one that is making enslaving me.
Alágbára tó dè mí mọ́lẹ̀.
That tied me down.
Olúwa lóru òní dandan gbà mí lọ́wọ́ alágbára tó jù mí lọ.
Oh Lord, tonight, tonight. Deliver me from the powerful one that is stronger than man.
Bíbélì wípé gbogbo agbára lọ́run àti ilé ayé ó ń bẹ lọ́wọ́ ìwọ Jésù.
The Bible says, all power in heaven and on earth is in the hand of you, Jesus.
Ìwọ ló ní agbára.
You own power.
Olúwa lóru òní gbà mí pátápátá lọ́wọ́ gbogbo alágbára ayé tó mú mi sìn, tó dà mí láàmú.
Lord, tonight, deliver me totally from the powerful ones of this world that is enslaving me, that is troubling me.
Olúwa gbà mí.
Lord, deliver me.
Ó yá àdúrà.
Prayer.
Gbàdúrà.
Answer our prayer.
Jésù Kristi Olúwa wa.
In Jesus Christ, our Lord, amen.
Olórí kọ́kọ́rọ́ bàbá fi fún mi. Kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ire. Gbogbo ọ̀nà tó ti dì mọ́ mi. Bá mi ṣí wọn, gbogbo rẹ̀ mi ọ̀rọ̀ ayé mi.
Olórí
Bàbá fi fún mi. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ire. Gbogbo ọ̀nà tọ́tà ti mọ́ mi. Láti ṣí wọn gbogbo lẹ́yìn láyé mi. Olórí kọ́kọ́rọ́ bàbá fi fún mi. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ire. Gbogbo ọ̀nà tọ́tà ti mọ́ mi. Láti ṣí wọn gbogbo lẹ́yìn láyé mi. Olórí kọ́kọ́rọ́ bàbá fi fún mi. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ire. Gbogbo ọ̀nà tọ́tà ti mọ́ mi. Bá mi ṣí wọn láyé mi. Olúwa fún mi ní kọ́kọ́rọ́ àìtàṣé.
Lord, give me the key that cannot fail.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ire.
The key that opens the door to goodness.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ìbùkún.
The key that opens the door to blessing, that opens to healing.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ìwòsàn. Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn àṣeyọrí.
That opens the door to success.
Olúwa fi kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́ lónìí.
Lord, hand over the key to me in tonight's vigil.
Nínú ìṣọ́ òru òní yóò. Kọ́kọ́rọ́ tí ó ṣílẹ̀kùn ayọ̀ mi.
The key that will open the door to my joy.
Kọ́kọ́rọ́ tí ó tilẹ̀kùn ìbànújẹ́ mi.
That will open the door to my Lord, hand it over to me.
Olúwa fi lé mi lọ́wọ́. Ó yá àdúrà.
Turn it to prayer.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Amen. Bóyá ọ̀gá àwọn security bí nǹkan.
Where is the head of the securities?
Ó dàbí pé bóyá torí pé mi tí ń sọ̀rọ̀ àbí.
Because I've kept quiet.
Mo sọ ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo ní ẹni tó bá ti wọ bí tí ò bá ti lo face mask, ẹ má jẹ́ kó wọlé.
I said it 2 weeks ago that whosoever comes here without face mask should not be permitted in.
Ṣẹ́rí tí kì í jẹ́ kádúrà gbà ní kéèyàn máa rú òfin.
You see, the hindrance to prayer is to go against the law.
COVID ò lè ṣe wá níbí.
COVID cannot harm us.
Ṣùgbọ́n ohun tó bá ti jẹ́ òfin tí gbogbo ènìyàn ṣe papọ̀,
Whatsoever there is law that had been arranged by everyone,
tó bá ti ń ru, òun ṣe èèyàn Ọlọ́run
and you violate it, you are not a servant or man of God.
rárá.
You are not.
Àwọn nǹkan kéékèèké kan wà tá a kíyèsí tí òun ẹ̀rí pógun bógun ṣe ń já sí gbogbo ìjọ lónìí.
Little, little things we have failed to count. See the way the church is experiencing battle today.
Sọ wá dàbí pé àdúrà ń pọ̀.
It's now as if prayers are many.
Sọ ó túmọ̀ sí pé ọ̀pọ̀ àdúrà wa ariwo ni.
It shows many of our prayers are just mere noise.
Torí tá a bá ti ń àwọn nǹkan tí a ò kà sí.
Those things we don't count.
Kò sí irú àìsàn tí Ọlọ́run kì í gbé mì níbí o.
There is no kind of sickness that God doesn't swallow here.
Òtítọ́ ni o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nù wa Olúwa kó ṣàánú wa, ṣùgbọ́n ó dàbí pé lẹ́ bàbá ẹ̀kan oṣù tó kù tí máa sọ mo ti sọ yẹn.
It's the truth. It's remaining the last one.
Lẹ́yìn rẹ̀ ẹ̀yin ọ̀gá yẹn máa mọ̀ pé sójà ni mí.
After that, those men will know that our daddy is a soldier.
Ta ló tún gbóyìnbó díẹ̀ tó lè bá mi ran ọkùnrin lọ́wọ́? Ẹ ṣé tó gbóyìnbó dáadáa ni o.
Come, sir.
Thank you. God bless you. Ẹ ṣé ọ̀gá, ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ̀nà náà try. Ẹ bá mi nawọ́ sí àwọn bàbá wa tí Olúwa ṣe lò tán. Nawọ́ síwájú sí àwọn bàbá tí Olúwa ṣe lò tán. Kólúwa kó bá wa dáwọ́lé wọn. Kólúwa kó tú agbára àwọn náà ṣe. Kólúwa kó gbé àwọn náà dìde. Ó yá àdúrà ńlá.
Stretch forth your hand and pray to the minister of God.
Ẹ gbàdúrà yẹn o. Olúwa kó tú agbára yín ṣe. Olúwa kó dá ọwọ́ lé yín.
The Lord will lay hands on you.
Olúwa kó ṣàánú fún yín.
The Lord have mercy on you.
Olúwa kó gbé yín dìde.
The Lord uplift you.
Kí ogun ayé kó má ṣe borí yín.
That the battle of life should not overwhelm you.
Ọlọ́run wa gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
The Lord hears our prayer. In Jesus' name we pray.
Bí ẹ ti wí, Olúwa kó jẹ́ orí bẹ́ẹ̀.
So shall it be as you have said.
Bàbá, ẹ ò ní wálẹ̀.
You will not come down.
Ọwọ́ àánú Olúwa yóò kan ayé yín.
The hand of God will touch you.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to the name of the Lord.
Bí wọn náà ti gbàdúrà fún wọn yẹn, ó máa rà àánú ńlá gbà.
As I pray for him, you obtain greater mercy.
Ó lè ṣàmì dáadáa.
You cannot say louder, amen.
Mo ló máa rà àánú gbà.
You obtain greater mercy.
Amen.
Amen.
Fò sókè nígbà kan.
Jump up once.
Fò sókè.
Jump.
Tún fò sókè lẹ́ẹ̀kan sí.
Jump again.
Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí rẹ̀?
Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run.
Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí rẹ̀? Ó jẹ́ lu ọwọ́ ẹ ní méjì méjì.
You better clap your hand two two.
Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí rẹ̀?
Olúwa,
Ọlọ́run àwọn ọlọ́run. Olúwa wa Olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. Ta ló dàbí, ta ló dàbí,
ta ló dàbí rẹ̀?
Ó ní jẹ́kùn lọ́wọ́ ní Jésù
Ọba
nígbàrò ọ̀rọ̀ rẹ̀ mú
ìlànà àgbọ̀ òun ti Jésù. Ìròyìn lórí ìlera.
Orúkọ dídùn ní
Orin tó dojú lọ ní Jésù, Jésù, Jésù.
Mo tẹ̀síwájú lọ́nà náà, mo ń kórè sí
lójoojúmọ́. Àdúrà bí mo ti lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Olúwa jọ̀wọ́.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè, fà mí lọ sí ibi gíga, àpáta tó
Yájú mi lọ.
Olúwa jọ̀ọ́ gbé mi sókè.
Ológo dídán dídán, ológo dídán dídán, Ọlọ́run bàbá lọ́la ológo dídán dídán.
Ológo dídán dídán, ológo dídán dídán, Ọlọ́run bàbá lọ́la ológo dídán dídán.
Ẹ lógo dídán dídán, ẹ lógo dídán dídán, Ọlọ́run gbogbo ayé ẹ lógo dídán dídán.
Ológo dídán dídán, ológo dídán dídán, Ọlọ́run ayérayé ológo dídán dídán.
Ẹ lógo dídán dídán, ẹ lógo dídán dídán, Ọlọ́run bàbá lọ́la ẹ lógo dídán dídán.
Ológo dídán dídán, ológo dídán dídán, Ọlọ́run bàbá lọ́la ológo dídán dídán.
Ológo dídán dídán, ológo dídán dídán, Ọlọ́run gbogbo ayé ológo dídán dídán.
Ológo dídán dídán, ológo dídán dídán, Ọlọ́run ayérayé ológo dídán dídán.
Ológo dídán dídán, ológo dídán dídán, Ọlọ́run gbogbo ayé ológo dídán dídán.
Ológo dídán dídán, ológo dídán dídán, Ọlọ́run ayérayé ológo dídán dídán.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá.
Bí mo tilẹ̀ kéré,
Mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá. Dáfídì kéré, ó lọ́lọ́run ńlá. Mósè kéré, ó lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá.
Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá.
Lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo ní bàbá ńlá.
Mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá. Bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá.
Àtìlẹ́yìn mi o, Olúwa ẹ ṣé. Àtìlẹ́yìn mi o, mo wá gbé ọ̀gá. Akọni lójú ìjà, ẹ ṣé o bàbá.
Àtìlẹ́yìn mi o, Olúwa ó ṣé. Àtìlẹ́yìn mi o, Ọlọ́run alágbára. Akọni lójú ìjà, ó mà ṣe o bàbá.
Ẹ̀yin tẹ́ ń bá kì yẹn, ẹ bá kì dáadáa o, ń ṣe bá ti wí ni ẹ wí o. Ẹ̀yin ní ọjọ́ ń fẹ́ kọrin o. Ọwọ́ kí iṣẹ́ ń gbé yẹn, ọfẹ́ wúwo jù lọ́dọ̀ tèmi o. Àtìlẹ́yìn mi o, Olúwa ẹ ṣé. Àtìlẹ́yìn mi o, mo wá gbé ọ̀gá. Akọni lójú ìjà, ẹ ṣé o bàbá.
Àtìlẹ́yìn mi o, Olúwa ẹ ṣé. Àtìlẹ́yìn mi o, mo wá gbé ọ̀gá. Akọni lójú ìjà, ẹ ṣé o bàbá.
Bàbá gba ògo Jésù. Bàbá gba ògo Jésù wá gba ògo.
Bàbá gba ògo.
Ayérayé gba ògo rẹ.
Bàbá gba ògo.
Ọlọ́run bàbá lọ́lá.
Bàbá gba ògo.
Ọlọ́run bàbá Jídé.
Bàbá gba ògo.
Ọlọ́run Òdúbànjọ.
Bàbá gba ògo.
Alágbára lórí òkè yìí o.
Bàbá gba ògo.
Ìkẹrin nínú iná bàbá mi.
Bàbá gba ògo.
Alágbára gíga gíga.
Bàbá gba ògo.
Ọba tó ṣàánú Olúwa lọ.
Bàbá gba ògo.
Ayérayé gba ògo.
Bàbá gba ògo.
Ayérayé gba gbogbo ògo.
Bàbá gba ògo.
Ẹ̀mí mímọ́ gba ògo rẹ.
Bàbá gba ògo.
Alágbára gba ògo.
Bàbá gba ògo.
Ẹ̀mí mímọ́ gba ògo.
Bàbá gba ògo.
Ayérayé gba ògo rẹ.
Bàbá gba ògo.
Ẹ̀mí mímọ́ gba ògo.
Bàbá gba ògo.
Ayérayé gba ògo.
Bàbá gba ògo.
Ẹ̀mí mímọ́ gba ògo.
Bàbá gba ògo.
Alágbára gba ògo.
Bàbá gba ògo.
Ẹ̀mí mímọ́ gba ògo.
Bàbá gba ògo.
Ayérayé gba ògo.
Bàbá gba ògo.
Ẹ̀mí mímọ́ gba ògo.
Bàbá gba ògo.
Ayérayé gba ògo.
Bàbá gba ògo.
Ẹ̀mí mímọ́ gba ògo.
Bàbá gba ògo.
Alágbára gba ògo.
Bàbá gba ògo.
Ẹ̀mí mímọ́ gba ògo.
Bàbá gba ògo.
Ayérayé gba ògo.
Bàbá gba ògo.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Mo fẹ́ kó gbàdúrà kan yìí.
I want to take this prayer point.
Olúwa fún mi ní agbára.
The Lord give me the power.
Agbára tó tó borí ogun.
The power that is enough to prevail over the battle.
Tí ò bá ságbára nínú rẹ, àti lọ jìnnà máa ṣòro fún ọ.
If you don't have power in you, to go far will be difficult for you.
Ẹni tí ń sáré ìje máa ń pọ̀.
Someone who is running, the people that run the race are many.
Ṣùgbọ́n tí agbára bá wà lára ẹ̀,
But those who have the power will succeed.
yóò borí. Orin yẹn pé àwa tó dúró dolúwa, a ó tún agbára wa ṣe o.
The song said, those that wait upon the Lord, their strength shall be renewed. We shall mount like eagle. We will run and not be tired.
A ó rìn àárẹ̀ kì yóò mú.
And we will walk and will not be tired.
Mi ò tiẹ̀ fi kọrin, mo kàn ń sọ fún yín.
I'm not even singing it, I'm just telling you.
Olúwa wọ̀ mí ní agbára.
Lord, empower me.
Ẹ̀ẹ̀kan náà ló máa gbà á.
You are going to take it once.
Bọ̀ gbà dáadáa.
But pray it very well.
Tí agbára bá wà lára ẹ̀, àdúrà rẹ máa gbà.
If you receive the power of God, your prayer will be answered.
Ní tí àwọn bàbá wa lé kiri ní gbogbo ọjọ́ ayé wọn nìyẹn.
What our fathers are running about is this.
Ṣùgbọ́n lónìí, ó ṣe láàánú, ọ̀dọ́ ń béèrè
But today,
Anointing to raise money.
it is a pity the youth are praying for the anointing to be rich.
Wọ́n ń béèrè anointing.
Láti dolówó.
Asking for the anointing to be worthy.
Kò ságbára nínú wọn.
There's no power in them.
Wọn wá lè dé, wọn dé ilẹ̀ ìlérí.
That is why they could not get to the promised land.
Ẹ nawọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Olúwa wọ̀ mí ní agbára.
Lord, empower me.
Mo fẹ́ agbára rẹ.
I want your power.
Agbára ìwà mímọ́.
The power of holiness.
Agbára ẹ̀rù rẹ.
The power of your fear.
Agbára àṣẹ rẹ.
The power of authority.
Olúwa wọ̀ mí lágbára.
Lord, endow me with your power.
Ó yá àdúrà.
Go ahead and pray.
Lord, empower me in the power of holiness. The power of holiness, power of your authority. Lord, endow me with your power tonight. Endow me your power this morning. Lord, I want to be filled with your power. I want to be filled with the power of authority. I want to be filled with the power of holiness. Lord, empower me with your power. Empower me, Lord. With your power, with your power. Lord, empower me with your power tonight. I need your power of holiness, of breakthrough, the power to succeed. Lord, the power, the power. Lord, the power of authority, the power that establishes things and they come to pass. Lord, endow me with your power tonight.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers in Jesus' name we pray.
Ṣàmì dáadáa.
Say, Lord, amen.
A lè pẹ́ o.
We are not going to take your time.
Òfin ni no, kì í ṣe tonight nìkan.
Okay. We are not going to take your time.
Òfin ni.
It is a law.
Ìsìn kò gbúdọ̀ tí kọjá wákàtí 2. Tó bá ti kọjá ẹ ti kọjá òfin orílẹ̀-èdè.
No service will exceed 2 hours. Once you do that, you've gone against the law.
Mo dẹ̀ fẹ́ kó o múra.
And I want you to be fervent.
Tóbi múra. Ẹ ti dé náà nìyẹn.
It is well, sir. I want to be fervent.
Amen.
Amen.
Ẹ bá ń pàtẹ́ ọmọ wọn try o. Ah.
Kéèyàn máa ṣoògùn fọkọ̀ ọmọ rọrùn. Wọ́n bá ṣe nǹkan tójú Árónì rí lẹ́yìn Mósè. Kò í sí.
If you know what Aaron faced behind Moses, it's not easy.
Ìwọ náà tó bẹ̀rẹ̀ sí túṣìírí ọ̀rọ̀ rẹ̀ náà síta.
Ẹ tó mọ nǹkan tá a fẹ́ sọ jáde tá a dẹ̀ dédé sọ nǹkan kan.
Òun náà dẹ̀ gbé jáde bẹ́ẹ̀, wọ́n ń gbìyànjú gan. Ẹ pàtẹ́wọ́ fún wọn o.
The interpreter does not know what the speaker wants to say, yet they have to meet up.
Àwọn interpreter wọ́n try o.
So I appreciate him.
Amen.
Amen.
O fẹ́ má dùn àkàn jáde nínú Bíbélì.
I want to take a point out of the Bible.
Mo dẹ̀ máa fẹ́ kó ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi mọ́ jókòó because mi ẹ̀yin mọ̀mọ́ lè jókòó sọ̀rọ̀ pé ẹ̀yin kankan jókòó látàárọ̀ ni yàtọ̀ sí àǹtí mi yẹn tọwọ́ Olúwa wà lára rẹ̀ yẹn.
The youth like me, I don't want you to sit down. But there are some people that have been sitting down this morning. Except that sister that had received the touch of God, the hands of God already.
He received the hand of God through his husband, her husband. Yóò ti yé, àwọn ti yé ńgbà mo ti rí ńbẹ̀ yẹn, ó bí láyọ̀ àtàlàáfíà.
You will deliver safely.
Ẹlòmíràn yín ò tí receive miracle touch of your husband. Ṣùgbọ́n àwọn aráabí wọ́n ti kọ́lé sí ọ lára, gbogbo ara rẹ ti wúwo dùẹ̀dùẹ̀.
Some of you have not received the touch of your husband. But people of this place has built a house in you, and you are so heavy.
Ó sọ̀rọ̀ rẹ di télọ̀ ọ̀sán gangan.
You made yourself a tailor suddenly.
Kò sí bó ṣe lè, kò sí bí télọ̀ ṣe lè dáa tó. Ìpè yẹn Ọlọ́run ló lè wòsàn lára wọn àfi technology.
There's no how a tailor will be good that will not be cursed.
Wàá ti mọ gbọ́ Rónkẹ́ Rónkẹ́ Rónkẹ́, ìjókòó rẹ̀ yóò ti ń tutù ju jókòó jókòó lọ́mọ gbọ́ làmọ́ orí ìjókòó àbó orí télọ̀ kọ́ ránṣọ lórí ìdìde dúró rí yóò sì rán, ṣùgbọ́n yóò fi jókòó sí i.
You can never see a tailor sewing while standing. But he always sit down.
Ẹ jẹ́ á mú Bíbélì yẹn ká wo nǹkan kan.
Let's open our Bible.
Ezra chapter 4.
Ezra chapter 4.
Àdúrà ọjọ́ mẹ́ta tẹ́mi mọ́ ní kí n
Gbà nìyẹn.
That's the prayer the Lord said we should pray.
Kì í ṣe we should pray àṣùgbà.
That I should pray.
Ezra chapter 4 verse.
23.
Ezra chapter 4 verse 23.
Ǹjẹ́ nígbà tí a ka àtúnkọ ìwé Atasata ọba níwájú Rehumu àti Ṣimṣai akọ̀wé àti àwọn ẹgbẹ́ wọn, wọ́n gòkè lọ kọ́kọ́ sí Jerúsálẹ́mù.
Yes. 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 Yes.
Ẹ máa gbọ́, wọ́n gòkè lọ kánkán sí Jerusalem.
They immediately went to Jerusalem.
Kí ni wọ́n fẹ́ lọ ṣe
Nígbà tán gbọ́ news,
When they received the news,
Àwọn kan náà ń ṣọ́
news ayé rẹ,
some are waiting for the news of your life as well.
wọ́n ń gbọ́ nípa ọ̀rọ̀ ògo
ayé rẹ,
They are hearing about your glory.
Wọ́n lè má tí ì rí nípa ti ara,
They may have not seen it physically,
ṣùgbọ́n wọ́n ti gbọ́ nípa ti ẹ̀mí.
but they have heard about it in the spirit realm.
Bí wọ́n ṣe gbọ́
gbọ́ news ti Jésù.
As they heard the news about Jesus, that a child shall be born, the government shall be upon his shoulder.
Wọ́n ní a ó bí ọmọkùnrin kan, ìjọba yóò wà ní èjìká rẹ̀.
Ẹ̀ ṣe ń pé ọkùnrin yẹn láì tí ì rí Jésù sójú, wọ́n sọ fún ọba pé a ti bí ọkùnrin kan ọba àwọn Júù.
You know that man, without seeing Jesus, the king was told that the king has been born the king of Jews.
News Jésù á kà sétí ọba.
And the news of Jesus got to the hearing of the king.
Wọ́n dẹ̀ declare ogun nítorí Jésù.
And they declared war for his sake.
Wọ́n ní ká lọ máa pa gbogbo ọmọ.
That all the male children should be killed.
Ẹ gbọ́, ṣé ọmọ ọjọ́ kan lè jọba?
Can a day-old baby become a king?
Látijọ́ mo ti ń ka Bíbélì, mi ò tí ì rí i pé wọ́n sọ pé ọmọ ọjọ́ kan sì jẹ́ ọba ní Ísírẹ́lì.
Since I've been reading, I've never had a day-old baby becomes a king in Israel.
Ní àgbáyé kò tí ì sí ìtàn yẹn wípé ọmọ ọjọ́ kan sì jẹ́ ọba.
And even in the history of the whole world, it has not been recorded.
Ọba tó kéré jù nínú Bíbélì, bàbá, yóò tọmọ ọdún mélòó sá?
I think it's 7. 7.
7 years.
The youngest king in the scripture was 7 years old.
Ó yẹ kánkàn jẹ́ Jésù kó kàn pọ̀ ọmọ ọdún 7 kan tó bẹ̀rẹ̀ sí gbógun dìde sí.
The people that love Jesus to be 7 years before a battle will be raised.
Ṣùgbọ́n wọn ò jẹ́ ó pọ́dún wọn àti ẹ̀jẹ̀ ó pọ́jọ́ kan.
But they did not wait for that. Just a day.
Tí ẹ̀mí dẹ̀ ti sọnù ní tiẹ̀.
And lives have been lost.
Bá mi kà á síwájú díẹ̀ sí.
Read further.
Sí ọ̀dọ̀ àwọn Júù.
Torí mo rí pé ẹ ti fẹ́ máa tẹ́ etí lẹ̀ púpọ̀.
I can see you are already listening.
Sí àwọn Júù, yes.
Wọ́n sì fi ipá pẹ̀lú agbára mú wọn ṣíwọ́.
Kí ni wọ́n pè yẹn? Ẹ̀ka sọ pé ipá àti agbára.
Strength and power.
Kan fi mú ènìyàn ṣíwọ́.
They were forced to stop.
Ṣé ẹ ti kà tán? Wọ́n fi ipá
They were forced to stop with force, with power.
àti agbára. Wọ́n fi mú wọn ṣí, wọ́n fi mú wọn ṣíwọ́ wọn ni o.
Force and power. They suddenly stopped them.
Tẹ́ bá dẹ̀ wo ìdí tán fi àwọn tán stop yẹn.
And if you see those that were stopped,
Ilé Olúwa ni wọ́n ń kọ́ o.
they were building the house of God.
Bọ́nimọ́ ni wọ́n ń kọ́ yẹn.
What were they doing? They were building the house of God.
Ẹ jọ só yẹ kéèyàn máa kọ́lé Olúwa kó
Ogun dẹ̀ dìde sí.
How can one be building the house of God and still be facing battle?
Níbi tán ti fẹ́ máa pàdé Ọlọ́run.
Where they want to be meeting with God.
Kì í ṣe pé kò sí cement.
Not that there was no cement.
Kì í ṣe pé kò sí igi.
Not that there was no material.
Kì í ṣe pé kò sí yanrìn.
Not that there was no sand.
Ṣùgbọ́n àtẹni tó ń kọ́ àtàwọn tó ń ru yanrìn àtàwọn tó ń ru òkúta, wọ́n fi agbára mú wọn ṣíwọ́ iṣẹ́ yẹn.
All the laborers and those that were building, they were forced with power to stop.
Ẹ máa rí iye ọdún tó fi mú wọn ṣíwọ́.
And you will see the numbers of years that they were made to stop.
But a fẹ́ gbàdúrà.
But we want to pray.
Ẹ pè Jésù.
Call Jesus.
Àdúrà àkọ́kọ́ lélẹ́yìí.
The first prayer is this.
Àwọn wo ló dìde láti dá mi dúró kí n má bàa débi tí mò ń lọ?
Who are the people that rise to stop me not to get to where I'm going?
Olúwa, dá wọn dúró kó tó pẹ́ jù.
Lord, stop them before it is late.
Kí ni mo pè é?
Stop them before it is late.
Ṣáà gbàdúrà bí ẹni tí ò mọ ohun tó ń ṣe o.
Pray as if you know what you are doing. Oh.
But ẹ̀yin tẹ́ bá mọ tẹ́ ń ṣe, ẹ gbàdúrà.
Those of you who know what you are doing, I want to pray that prayer violently.
Wọ́n ní wọ́n sì fi agbára mú wọn ṣíwọ́.
And they were forced to stop with power.
Àwọn wo ló kó ara wọn jọ
Who are the people that gather themselves together to stop me?
láti ṣí mi lọ́wọ́ iṣẹ́? Àwọn wo ló kó ara wọn jọ láti dá mi dúró?
Who are those people that gather themselves to stop me?
Olúwa, kó tó pẹ́ jù.
Lord, before it is late,
Olúwa, dá wọn dúró.
stop them.
Ó yá, àdúrà.
Turn into prayer. Lord, who are those people that gather together to stop me? Lord, stop them before it is late. In the name of Jesus, Lord, stop them before it is late. Lord, those that gathered against me to stop me, Lord, let them be stopped before it is late. In the name of Jesus, stop them before it is late. In the name of Jesus, stop them before it is late.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear a prayer in Jesus' name, our Lord.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
Women, pray.
Dókítà àtọkọ àtìyàwó.
A doctor, the husband and the wife.
Ọlọ́run lò mí fún wọn bí ọdún bíi mẹ́sàn-án kan sẹ́yìn.
The Lord used him for them for about 9 years ago.
Wọ́n ṣiṣẹ́ IVF lẹ́ẹ̀mẹ́ta.
They have done IVF for 3 times.
Láì kò dọ́mọ.
And there was nothing like issue.
Ṣùgbọ́n wọ́n dẹ̀ àǹtí yẹn wá pé I think 52 years.
And the woman was 52 years of old, of years.
Ọlọ́run wá ṣe fún ní ọmọ.
And God gave her a child.
Wọ́n ní púpọ̀. Òtítọ́ ni mo sọ fún yín.
They are very rich.
Wọ́n wá ń ṣe némì.
And when the Christianity was going on,
But ọkàn mi lọ, ọkàn mi ò dẹ̀ tún lọ.
he intended going there and he did not go.
But mo ṣáà débẹ̀.
He just went there.
Àwọn bàbá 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 wọn pọ̀.
The fathers in the Lord are there.
But níbẹ̀ wọ́n wá ní ọkùnrin sóńkò yìí.
But when he got there, they said, this young man
Wọ́n òun lolúwa lò fún wa.
is the one the Lord used for them.
Wọ́n ní àdúrà làwọn fẹ́ kó gbà.
They said they only wanted him to pray.
Wọ́n bó máa ṣe gbàdúrà láàrin àwọn bàbá bàbá mi wọn.
He said, how do you expect me to pray in the midst of these great ministers?
Àwọn bàbá wa sọ pé ọmọ gbàdúrà, a rí i pé o fún wa ní ọ̀nà tiwa.
And the father is the Lord said, child, pray, because you can see that you already honor us.
Kí leléyìí ọ̀gá?
What is this?
Wristwatch. Ta ló ní sórí ẹni? You bought it. Do you mọ̀ mí? Do you mọ̀ mí before? Do you mọ̀ mí before?
See,
Bolo ti mọ̀ mí? You used to follow me on Facebook, but you don't read me before, before, before.
You just read me. Okay. Ah,
Mọ̀ bọ̀ jẹ́ ń wo o.
Come, let him see.
Ọmọ máa ṣe, ọmọ máa ṣe, bàbá Adésọyọ, ọmọ máa ṣe rìn nígboro náà díẹ̀ díẹ̀.
Àwọn máa ṣe.
It is good for outing.
Èwo tún leléyìí? Ẹbí ló kù náà lọ tó wà ń bẹ́ẹ̀. Eléyìí náà ń pè ní gbà yí jẹ́ kí o sì mọ́.
This is take and rejoice.
Kò sọ ọmọ sí èsì bí. Ẹ ọmọ sí èsì ọ̀pọ̀ láàrin.
Àwọn bàbá wa.
Àwọn bàbá wa ní gbà yí jẹ́ kí o sì máa dúpẹ́.
Our father will say, take this and be glad.
Ibi ẹ̀yẹn ni o dúró sí.
Mo ń bọ̀ wọ̀ gà.
You follow me on the ọkàn rẹ wá sọ fún ọ pé kó wá ta mí lọ́rẹ. Èmi ò ní wúrà àti fàdákà bí àṣà àbúọ̀dà mi, mi ò ní, ṣùgbọ́n ohun tí èmi ní lèmi ò fi fún ọ. Tí mo bá lè rí àánú gbà láyé,
Èmi ẹrú lánàá, tí mo bá lè rà àánú gbà láyé, lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, ìwọ ni àánú kàn.
If I can obtain mercy, in the name of the Father, Son, and Holy Spirit, you are the next person to receive mercy.
Bí èmi ọlọ́kadà lánàá,
If I, Okada rider of old, a bricklayer of yesterday,
bíríkìlìà lánàá, ẹni tí wọ́n ní kí ìyá mi ó sọ ìrètí nù lórí mi,
if my parents were told to lose hope on me,
tí mo bá lè di nǹkan tí ayé lè fi yangàn lónìí,
if I can become somebody that is being proud of,
tí n bá lè bírèkì rẹ́kọ̀dù tó ṣọ̀wọ́n, ìwọ ọkùnrin yìí, mo sọ láti inú mímọ́ wá, ogun tí kì í ṣẹ́ fáwọn ọkùnrin nílé yín, ogun yẹn ṣẹ́ fún ọ lónìí.
if I can break uncommon record, you this man, I prophesy from my holy mind. The battle that does not get solved upon the man in all, it is over for you today.
Ogun tí kì í jẹ́ kán rìn jìnnà níbi tán ti bí ọ.
The battle that is allowed them to go far, far when you are born.
Ọjọ́ kan lèèyàn máa ń pàdé ẹni tí a rán sí.
It is one day you have encounter with the prophet.
So nǹkan mú wá ó lè kéré lójú ènìyàn.
This might be small before people,
Kọ́ bó níjù yẹn lọ ó lè ṣe.
which means if you have more than that, you will do.
Torí pé ó ṣe èyí, ogun tí kì í tètè ṣẹ́ fún àwọn ògo nílé ẹ, ogun yẹn ṣẹ́ fún ọ lónìí.
Because you have done this, the battle that does not get solved easily for the glorious one in your family, it is solved for you today.
Ọrọ̀ orílẹ̀-èdè a bù fún ayé rẹ̀ ń bẹ̀.
The riches of this nation, it is given to you.
Kì í ṣe pé a fún ọ nínú ẹ o, ọ̀tọ̀ ni ká fún yàn ní nǹkan kó mọ̀ tó yàn.
Not from it. Not from it.
A bù fún ayé rẹ̀ ń bẹ̀.
It is back for you out of it.
Ó ti tó díẹ̀ náà lèèyàn máa ń jẹ inú nǹkan oní nǹkan.
It is well with you. That's small, it's okay.
Now ibi tí mò ń lọ sí lélẹ́yìí o.
This is where I'm going.
Wọ́n wá ní kí n gbàdúrà.
He was told to pray.
Mo ṣe ní
Orúkọ Jésù, orúkọ Jésù.
Immediately he said the name of Jesus. In the name of Jesus.
Ẹ̀kọ́ kan wà nínú nǹkan tó ẹ rí lẹ́ẹ̀kan yọ.
There is a lesson in what he has just done.
Sà, tí Ọlọ́run bá dé,
When God comes,
ó ní ìdí kó béèrè,
if God comes, you need not to ask.
àwọn èèyàn ni ó mọ̀ fún ọ.
People will begin to give you.
Tí agbára bá ti dénú ẹ̀.
Once you receive the power.
Sọ pé bóyá mi ò lówó kankan dání lónìí, ò mọ̀ báyìí.
Whether he does not have any money at hand, nobody knows.
Ṣùgbọ́n yèé kó fi sínú bẹ́ẹ̀ ni kọ́ bá jẹ́ pé torí èmi mo lè jẹun jù ń bí mọ́ ń jẹun gan. Nígbà bá máa ná at least náà ó máa yó mi gbogbo ni.
At least what he has given him is enough to sustain him for the whole day.
so ó túmọ̀ sí pé tí Ọlọ́run bá dúró tì ọ́,
Which means if God is for you,
ibi táwọn èèyàn bá sọ pé kò sọ́nà, ìwọ mọ̀ mọ́ rọ́nà bẹ́ẹ̀ ni.
where people have declared no way, you have way.
So mọ́ túbọ̀ mọ́ wá agbára Ọlọ́run.
So keep asking for the power of God.
Now wọ́n wá ní kí n gbàdúrà.
He was told to pray.
Orúkọ Jésù,
And immediately he said in the name of Jesus, he heard the voice loud and clear from the Lord.
mo kàn gbóhùn Olúwa. Ọmọ, ẹ gbàdúrà kí ọmọ yìí kó má fogun jọ̀yà tó tún bí.
My son, pray so that this child will not take after their parent with battle.
Ìyá dẹ̀ ti graduate láti bíi 23
And the woman has graduated 23 years ago
torí àwọn ìdánwò onídọ́tọ̀ wọn.
because of the exams she was going through.
Ó bá rìn débì kan bóyá bíi 27 wọn náà ti ṣe wedding.
She did wedding 27 years ago.
27 years. Ìyá dẹ̀ pé 51.
The woman was 51.
Ó wá bí ọmọ yẹn at the age of 52.
She gave birth to that child at the age of 52.
Ṣẹ́ẹ̀rí pé ó ti pẹ́ jù?
Could you see that it's late?
Nítòótọ́ ó lè jẹun ọmọ,
Truly, she might still eat the fruit of the womb.
ṣùgbọ́n tí irú obìnrin bẹ́ẹ̀ tán bá jẹ́ mẹ́wàá
But if such a woman, if they are 10 in number, if they are 10,
Mẹ́wàá.
kán bímọ at the age of 52
they give birth at the age of 52 in this modern day,
nírú ayé tá a wà yìí tó jẹ́ alákọ̀ọ́bí,
the first child, people of God,
ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jẹ́ àtìlẹ̀kùn mọ́bẹ̀ yẹn lálẹ́ yìí.
it takes the grace of God for such woman to survive to eat the fruit of the womb.
Mo fẹ́ kẹ́ ẹ lọ rò nínú.
Go and think.
Ká ń pé
Ó ti bí ọmọ at the age of 25 tó ti ṣe wedding sí 27.
If she has given birth at the age of 25,
Ọmọ ọdún mélòó lọmọ yẹn mọ̀ tó? Ó túmọ̀ sí pé ọmọ yẹn á ti tó 25 years.
how old will the child be? Which means the child will be 25 years.
Ṣé ọmọ 25 years ṣé kò tí ń marry lọ ní ayé ìsinsìnyí?
Our children of 25 years not getting married nowadays.
Ẹ jẹ́ á gbàdúrà.
Àwọn kan kóra jọ láti dá ọ dúró.
Let's pray. Those people that are there together to stop you.
Ìwọ ni kò kígbe.
It is you that should scream.
Olúwa dìde nínú agbára.
Lord, arise in your power before it is late.
Kó tó pẹ́ jù. Olúwa pè mí níjà.
Lord, fight for me.
Àwọn tó fẹ́ dá mi dúró.
Those that want to stop me, stop them before it is late.
Dá wọn dúró kó tó pẹ́ jù. Sórí ọ̀gá wàá yarí níbi tó wà.
I want you to pray very well.
Wàá máa vibrate.
You need to vibrate where you are.
Bí Lisa.
Be
Bí Lisa.
Ìyẹn ni pé generator ò ní block tó máa ṣe pé.
Like Lister generator.
Amen.
Like Lister generator.
Paul sómi kò mí. Paul sómi kò mí.
Like Lister, you'll be vibrating like Lister generator.
Ẹ pé mo gé block sẹ́yìn ní kí ni gbogbo ra Paul sómi kò mí.
You'll be vibrating like Lister generator.
Àbí ẹ̀rọ ẹ̀gẹ́ tí wọ́n ẹ̀rọ ẹ̀gẹ́ tí ní bẹ́ǹtì a máa mì báyìí.
Like grinding machine that grinding cassava.
Wàá máa mì gbì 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 gbì.
You'll be vibrating, vibrating, vibrating.
Àwọn tó kó ara jọ papọ̀ láti dá mi dúró.
Those that gather themselves together to stop me.
Olúwa kó tó pẹ́ jù.
Lord, before it is too late.
Olúwa dá wọn dúró.
Stop them.
Ó yá àdúrà.
Go ahead and pray. Lord, as many that gather together to stop me, to stop my wife, my children before it is too late. Lord, stop them. In the name of Jesus. Father, stop them. As many that gather together, as many that gather together to stop me, to stop my family, let them be stopped before it is too late. In the name of Jesus. Lord, stop them before it is too late. Father, stop them before it is too late.
Dá wọn dúró kó tó pẹ́ jù.
Lord, stop them before it is too late. Lord, before it is too late, stop them.
Olúwa dá wọn dúró.
Lord, stop them.
Dá wọn dúró.
Stop them.
Dá wọn dúró.
Stop them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo lè má péjọ àdúrà kan yẹn.
I might not pray more than that prayer.
Ṣùgbọ́n tó o bá gbà,
But if you can pray that prayer very well, it will be answered for you.
ó máa gbà fún ọ. Ṣebí èmi lẹnìkan lòún rí lórí íńtánẹ́ẹ̀tì tó wá ta mí lọ́rẹ.
It was it not the one somebody blessed because he always see him on the internet?
Tó bá mọ ìtàn
Ayé mi
If he knows his history in Ado Ekiti,
ní Adó Èkìtì yìí, mo mọ iṣẹ́ gan o, iṣẹ́ kan kọ́lékọ́lé yìí.
he is good at bricklaying.
Kí mo mọ̀ jù.
He's good at bricklaying.
Bàbá kan wà ní Adó,
Ó ní owó gan.
There was a man in Ado, very rich.
bọ̀ àwọn bàbá
Principal ayé ọjọ́ yẹn táwọn ọmọ wọn wà òkè.
He's one of the old principals that has great children.
Ó yẹ kí n ti rántí orúkọ bàbá yẹn. Nígbà yẹn GRA náà ti ń pè bí governor's office, governor's house nǹkan kan yìí. GRA náà ti ń pè.
Then that governor house used to be called
Now,
Tábà ti dé torí pé èmi mo dẹ̀ kéré jù láàrin gbogbo àwọn tó bá ti bá ọ̀gá mi ṣiṣẹ́.
GRA. He was the smallest among those working for him.
Wọ́n wá bàbá yẹn á wò mí báyìí.
That man will look at him and say, when it is tomorrow,
Wọ́n wá ní tó bá di ọ̀la o.
Wọ́n máa wá fún wa lẹ́bùn lọ́la.
the man will come and bless them.
Èmi mo dẹ̀ rí ráńdú jù láàrin wọn.
And he was the smallest among them all.
Ṣé ẹ̀dẹ̀ hàn pé lọ́pọ̀ ìgbà
Àwọn èèyàn máa ń fi ojú wo bí èèyàn ṣe lè dàgbà tó.
And do you know, oftentimes people do consider the age.
Ìwọ
èmi mo ṣiṣẹ́ tán rí tán ṣe torí tí bẹ́ẹ̀ fẹ́ wá ràn wá lọ́wọ́.
It's because of what he has done, they wanted to bless them now.
Wọ́n á wá máa fún àwọn àgbàlagbà.
But they will be blessing the elderly ones among them.
ìjọ kan ló ni mo sọ kúnnú ẹ̀.
One day he cried.
Ó dẹ̀ ó kù ẹyọ kan
Remaining one to get to him.
kó dọ́dọ̀ mi lówó tán.
The money got finished.
Ó dẹ̀ ṣẹlẹ̀ ńgbà kìíní, ó ṣẹlẹ̀ ńgbà kejì.
It happens first and second time.
Bàbá yẹn wá sọ pé, "Ah, ọmọ ìwọ mo fẹ́ràn jù ń bí.
And the farmer now said, you, I love so much.
Ṣùgbọ́n bó ló ṣe jẹ́ pé ìwọ ni mo fẹ́ ta lọ́rẹ̀ ìgbà yẹn náà máa ń dọ́bù.
But why is it that when I'm about to bless you, then something will just happen?
Wọ́n wá sọ pé ok, tó bá di ọ̀túnla,
They now promise that when it is next tomorrow, I will come and surprise you.
mò ń bọ̀, máa wá surprise yẹn. Nígbà máa dọ̀túnla,
When it got to that time,
ìgbà yẹn Bàṣírí títí ò tí gbàbẹ̀ kọjá, orí omi náà ti máa ń gbà lọ sí.
but see, there was no road then.
Ọ̀gá mi kàn sọ pé, ah, Olú, mo ní sà, wọ́n ní mo ní iṣẹ́ kan wà ní Bàṣírí, sáré lọ ṣe báyìí, sáré lọ ṣe báyìí.
His boss called him by name. I had something to do in Basiri, and the man came there, and did not see him there.
Bàbá yẹn wá síbẹ̀, wọn ò bá mi. Wá wò báyìí lónìí.
Look at him today.
Eléyìí mi ò ṣiṣẹ́ fún o, ó lóun kàn ń fọ́lò mi lórí íńtánẹ́ẹ̀tì.
This one, he did not work for it. He said he was following him on internet.
Ṣé ogun ti ṣe àbí ogun ò tí ì ṣẹ́?
As the battle not overcome,
Tó bá wù ọ́, gbàdúrà.
if you like, you pray.
Bá sì wù ọ́ mọ́ gbà.
If you don't like, you pray.
Ìrere ti kọjá pé kán máa tàn ọ́. Èèyàn lè tàn ọ́ bọ̀ mọ́ tanra rẹ̀.
Gospel has gone beyond you being deceived. If people deceive you, do not deceive yourself.
Àwọn kan fẹ́ dá ọ dúró, ìwọ ló mọ̀.
Some people want to stop you unknowingly.
Ó ní nǹkan kan, ayé kì í dá ẹni lásán dúró.
The world does not stop common person.
Ìràwọ̀ láyé máa ń fẹ́ dá dúró.
But the world stop the glorious ones.
Ẹni tó níran ńlá láyé máa ń fẹ́ dá dúró.
They stop those who have greater vision.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands above your head.
Àwọn wo ni á kó ara jọ papọ̀ nílé bàbá, nílé ìyá mi láti dá mi dúró?
Who are the people that gather together in my father and my mother's house to stop me?
Wọ́n ní Ọlọ́run ọ̀run o.
Lord, before it is late, Lord, stop them.
Kó tó pẹ́ jù. Olúwa, dá wọn dúró. Ó yá àdúrà.
Go ahead and pray. Lord, Father, in the name of Jesus, who are those people that gather together in my paternal and my maternal house to stop me? Lord, before it is too late, let them be stopped. Father, stop them before it is late. Lord, stop them before it is late. Father, stop them before it is late. Lord, stop them before it is late. In the name of Jesus. Father, stop them before it is late. Those that gather together to stop my wife, to stop my family, let them be stopped before it is late.
Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Pásítọ̀, má jẹ́ ń dá ọ dúró jù kó tó ké polúwa.
The minister in the house, do not allow them to stop before you cry.
Ìránṣẹ́ Ọlọ́run máa ń dá ìránṣẹ́ Ọlọ́run dúró.
Ministers do stop ministers.
Ọmọ ìyá máa ń dá ọmọ ìyá dúró.
Even children of the same womb stop themselves.
Nítorí pé ẹnìkan kì í du ògo kan.
Because no one can carry the glory.
Èèyàn méjì ló máa ń jà lé nǹkan kan.
Two people contend for one thing.
Bíbélì pé àwọn ọmọ méjì ló wà ní obìnrin yẹn.
The Bible said there was two children in the womb, and the two of them were striving.
Wọ́n ní àwọn méjèèjì sì ń jàgùdù. Ta ló máa jẹ́ first born?
Who will be the first born?
Èmi ni ò ní ṣáájú mi jáde.
You will not come out first.
Èmi ni ò ní ṣáájú mi jáde.
You will not come out first.
Nígbà tí bọ̀dá tó fẹ́ tu kúrú jáde, wọ́n ní ó sì dì í mú ní gìgí.
When the man was about to come out, he held his heel.
Ó bàjà láti inú oyún.
He fought him right from the womb,
Ó bàjà déta.
and he fought him in the physical.
Ó bàjà débi pé jọ, ebi ń pa mí, bọ̀dá.
He fought him to the point that I'm hungry, brother.
Ẹ fún mi ní ọjọ́ ìbí rẹ.
I give me your birthright.
Éèjì rẹ yẹn gangan.
Is that your age I'm after?
Fún mi.
Give me your age.
Máa fún ọ jẹ ní ìbẹ̀tẹ̀.
And I will give you my porridge.
Ẹ gbọ́.
Listen.
Ọjọ́ ìbí ènìyàn sí oúnjẹ òkèlè bíi mẹ́rin.
Birthright compared to food.
Torí kan ṣáà lè dá dúró.
Just because for him to be stopped.
Ẹnìkan ṣoṣo.
One person.
Wàá wá gbọ́ Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacob, Ọlọ́run Israẹli.
God of Abraham, God of Jacob, God of Isaac, God of Israel.
Ta ni Israẹli?
Who is Israel?
Ta ni Jacob?
Who is Jacob?
Bólẹ̀ ti gbọ́ kan sọ pé Ọlọ́run Isau?
Have you ever heard where they say God of Esau?
Ẹ na ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Ẹ pe orúkọ Jésù.
Cry.
Ẹnìkan dẹ̀ ń jórúkọ méjì, wọ́n dẹ̀ ń tipasẹ̀ rẹ̀ yin Ọlọ́run.
And somebody spent two names and they are praising God because of him.
Ọlọ́run Jacob, Ọlọ́run Israẹli.
God of Israel, God of Jacob.
Ó jẹ́ nawọ́ àǹtí.
Raise up your hands.
Olúwa, dìde nítorí mi.
Lord, arise for my sake.
Àwọn wo ni ó kó ara jọ papọ̀ láti dá ayé mi dúró?
Who are those that gather together to stop my life?
Ọlọ́run ọ̀run o, dá wọn dúró kó tó pẹ́ jù.
Lord of heaven, stop them before it is too late.
Ó yá àdúrà.
Turn into prayer. Father, in the name of Jesus, who are those that gather themselves together against me, against my family, within my environment, in the church of God, Lord, in my father's and my mother's house, among my siblings, Lord, stop them before it is late.
Gbàdúrà. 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 Gbàdúrà.
Lord of heaven, stop them before it is late.
Gbàdúrà.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ń ṣe mí, ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́.
Ẹni tó mọ̀ mí tó ń ṣe mí ṣèdájọ́ bàbá.
Dájọ́ bàbá.
Ṣé ẹ momi gbígbóná ni àbí ẹ momi tútù?
Àwa kan tá a ti stọ́ọ̀pù
Ìsọjí láti bí ọ̀sẹ̀ 2.
ohùn wa ò tí pàpà ọ̀pàpà tí ń lọ bí ti ń yẹn. Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ń ṣe mí, ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́. Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ń ṣe mí, ṣèdájọ́ bàbá.
Dájọ́ ẹni tó mọ̀ mí bàbá. Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́. Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ṣèdájọ́ bàbá, ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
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 Ṣèdájọ́ bàbá. Ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá. Mo ní lórí ayé mi ṣèdájọ́ bàbá.
Lord judge.
Lórí ọmọ ṣèdájọ́ bàbá.
Judgment.
Ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá. Ó yá lówó òkè dáadáa.
Ṣèdájọ́ bàbá. Ṣèdájọ́.
Ẹni tó mọ̀ mí
tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Bàbá. Nínú ìpè mi ẹ ṣèdájọ́ bàbá.
Judgment.
Ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá. Ó yá gbé sókè dáadáa.
Ṣèdájọ́ bàbá. Ṣèdájọ́ ẹni tó mọ̀ mí tó ṣe mí ṣèdájọ́ bàbá.
Bí ọwọ́ yẹn sókè.
Raise up your hand.
Jẹ́ kí igbe ẹ kó ju tẹni méje.
Scream more than your neighbors.
Olúwa tètè dìde nítorí mi.
Lord, quickly rise over my case.
Dìde ìdájọ́ tó lágbára.
Rise in judgment.
Àwọn tó pinnu nínú ọkàn láti dá mi dúró.
Who plant in their mind to stop me.
Láti dá mi dúró tògótògó.
To stop me glory with my glory.
Láti dá mi dúró tìràwọ̀ tìràwọ̀.
To stop me with my star.
Láti dá mi dúró tìpètìpè.
To stop me with my calling.
Ọlọ́run ẹ̀san.
Lord of vengeance.
Ó yá dìde ìdájọ́. Ó yá àdúrà.
Arise and pass judgment. Go ahead and pray. Lord, arise in judgment over my case. Those who plan to stop my ministry, to stop my calling. Those who plan to stop my future. Those who plan to stop my children, my family. Arise in judgment, O Lord, the Lord of vengeance.
Arise in judgment. Arise in judgment. Lord of vengeance, arise in judgment. Pass judgment on them. Let there be terrifying judgment. Pass your terrifying judgment on them. As many that gather to stop me, Lord, stop them.
Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa, dìde níbi ìsinmi rẹ o. Ìwọ àti àpótí agbára rẹ.
Olúwa, dìde níbi ìsinmi rẹ o. Ìwọ àti àpótí agbára rẹ.
Olúwa, dìde níbi ìsinmi rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ. Olúwa, dìde níbi ìsinmi rẹ o. Ìwọ àti àpótí agbára rẹ.
Onísáàmù ló mọ̀ wí bẹ́ẹ̀.
It's the psalmist that says so. When there was battle,
Nígbà tí Sọ́ọ̀lù fẹ́ dá Dáfídì dúró.
when Saul wanted to stop David, Lord, arise in your resting place.
Olúwa, dìde níbi ìsinmi rẹ o. Ìwọ àti àpótí agbára rẹ o.
You and your ark of covenant.
Olúwa,
Dìde níbi ìsinmi rẹ o. Ìwọ àti àpótí agbára rẹ.
Olúwa, dìde níbi ìsinmi rẹ. Ìwọ àti àpótí agbára rẹ o.
Olúwa, dìde níbi ìsinmi rẹ o. Ìwọ àti àpótí agbára rẹ.
Olúwa, dìde níbi ìsinmi rẹ o. Ìwọ àti àpótí agbára rẹ o.
Olúwa, dìde níbi ìsinmi rẹ. Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ.
Ìwọ àti àpótí agbára rẹ o.
Ìwọ àti àpótí agbára rẹ.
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 Gbé ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Olúwa, dìde nínú agbára.
Lord, rise in your power.
Ibi wọn ti kóra jọpọ̀ láti dá mi dúró.
Where they gather together to stop me.
Láti dá ayé ọmọ mi dúró.
To stop my children's life.
Láti dá ayé aya mi dúró.
To stop my wife's life.
Láti dá ayé ọkọ mi dúró.
To stop my husband's life.
Láti dá àyànmọ́ mi dúró.
To stop my destiny.
Olúwa, dìde nínú agbára.
Arise in your power.
Ó yá, tú wọn ká o.
And scatter them.
Ó yá, àdúrà.
Go ahead and pray. Lord, where they have gathered together to stop my wife's life, my children's life, to stop me, my destiny. Lord, arise in your power and scatter them. Tonight, in the name of Jesus, arise in your power tonight and scatter them. Arise in your power tonight and scatter them. Where they have gathered together to stop my destiny, to stop my life, my children's life, my wife's life. Lord, arise in your power and scatter them tonight. Arise in your power and scatter them tonight. In the name of Jesus. Lord, scatter them tonight.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear a prayer in Jesus' name, Lord.
Nawọ́ síwájú pẹpẹ báyìí.
Step out your hands to the altar.
Gbàdúrà.
Pray.
Ẹ̀yin kan wà bí wọ́n fẹ́ dá yín dúró.
There are some people here that are about to be stopped.
Ẹ̀yin kan dẹ̀ wà wọ́n ti ń dá yín dúró.
And there are some people here that are already been stopped.
Wọ́n dẹ̀ ń ṣèpàdé yẹn lọ lórí yín sí.
And they are still holding that meeting continuously over you.
Tó bá pẹ́ jù kó má bàa léwu fún ọ.
Before it is late, so that it will not be dangerous.
Na ọwọ́ yẹn sí pẹpẹ.
Raise up the stretch forth your hands to altar.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus,
Wà ní Ọlọ́run àwọn wòlíì.
Lord of the prophets.
Ẹ dìde nítorí mi.
Arise over my case.
Ibi àwọn ọ̀dájú ti kóra papọ̀.
Where the wicked one has gathered together to stop my destiny.
Láti dá àyànmọ́ mi dúró. Láti dá ohun tí mo mú wáyé dúró.
To stop what I
Olúwa dìde.
Lord, arise.
Ó yá, gbẹ̀san mi o.
Lord, revenge, avenge me.
Ó yá, àdúrà náà.
Avenge me, pray. Lord of The prophet arise. Lord of the prophet, arise over my case. Where the wicked one are gathered together to stop my future, my destiny. The Lord of vengeance, take vengeance on them. Avenge me upon my enemy. Avenge me upon my enemy. In the name of Jesus. Lord, avenge upon my enemy that have gathered together to stop my future, to terminate my purpose on earth. Lord, arise. Arise. Lord of the prophet tonight. Arise over my case. Arise over my family's case.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Arise over my children's case. Hear our prayer in Jesus' name alone.
Ẹ̀mí Olúwa ní kí n gbàdúrà kan yìí.
The Lord said, the Spirit of God lead me to raise a prayer point.
Ṣé wàá rí ẹyọ kan yẹn jọ gbà á?
That prayer point, I want you to pray very well.
Wàá mi ara tó bá ti ń gbà.
You will vibrate when you are praying.
Nǹkan kan á ṣẹlẹ̀.
Something will take place.
Ṣùgbọ́n tó bá jáde níbì kan, ó lè wọ ibì kan.
But when it comes out of somebody, it can enter somebody.
Bí ọ̀rọ̀ Bíbélì ṣe wí nìyẹn.
That is the scripture.
Bọ̀ tí gbogbo bí bá gbóná, ó máa wọlẹ̀.
But if this place is hot, it will be consumed.
Nígbà tí ẹ̀mí yẹn jáde
When that spirit came out
nínú àgọ́ wèrè ará Gádàrà yìí
from that madman of Gadara,
lórí àwọn ẹlẹ́dẹ̀,
and he entered into the swine, And he entered into the swine.
ó dẹ̀ wọnú ara wọn. Àwọn ẹlẹ́dẹ̀ náà sọ pé body wa ó wúwo jù fún wa láti gbé.
The swine said, "We are heavy," and they went to the sea.
Wọ́n wọnú òkun lọ. Bolòkun máa wá tì sí tiẹ̀?
How can the sea reject the spirit now?
Ẹ dáhùn. Òkun gbé mi pátápátá.
And the sea swallow it up.
Ẹlẹ́dẹ̀ mélòó ló lè kún òkun?
How many people can fill up the sea?
So ó túmọ̀ sí pé agbára Ọlọ́run ju gbogbo ogun wa tó wà níbí lọ.
Which means the power of God surpasses all our battles.
Àtẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ wò wá.
Those of you watching on the internet and those who are under the sound of my voice now, let us cry Jesus.
Àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi níbí yìí. Ẹ jẹ́ á pe Jésù.
Ọfà ìdádúró lára mi.
The arrow that is fired to stop me.
Ọfà tó dá ayé mi dúró.
Arrow that stop my life.
Ó lè jẹ́ ti àìsàn ló dá ọ dúró.
It could be sickness.
Ó lè jẹ́ ti àgàn.
It could be barrenness.
Ó lè jẹ́ ti gbèsè.
It could be debt.
Ìdí nìyẹn tó ṣe gbọ́dọ̀ gbàfẹ́ nìyẹn.
That is why you don't take it with levity.
Pé kó mú ara tiẹ̀.
Before it enters your body, call the name of Jesus aloud.
Ẹ pé orúkọ Jésù tó. Ọfà ìdádúró lára mi.
The arrow that is fired to stop me.
Ó yẹ jáde.
Come out of me.
Jáde.
Come.
Jáde.
Come out.
Ó yẹ dúró.
Prayer. Oh Lord, every arrow that has been fired into my life to stop me. Arrow of stoppage, Lord. Arrow that has been fired to stop my destiny, to stop my family, my ministry, to stop my wife and her job. Hey, come out of them now. Tonight, come out of them.
Gbà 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 gbà.
Come out. Come out. Come out.
Ọfà.
Come out. Come out.
Tí a fi dá mi dúró.
Come out. The arrow that has been used to stop me.
Jáde.
Come out.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name alone.
Amen.
Amen.
Ṣé o mọ̀ pé ọfà
Ẹ̀mí ni.
Do you know arrow is a spirit?
Bí bó ṣe ń gbé nǹkan tó ń pè tán bá sọ pé obìnrin yàgàn.
When you hear that a woman is barren, it's a spirit.
Ẹ̀mí ni.
Barrenness is a spirit.
Tán bá sọ pé èèyàn wà possess.
If somebody is possessed, is possessed with a spirit.
Ẹ̀mí ni. Gbèsè.
Debt is a spirit.
Ẹ̀mí ni. Kí wọ́n máa jẹ gbèsè.
What I want to be indebted.
Àwọn àmì tó mọ̀ rí tó bá ń jẹ gbèsè.
The signs that
Wàá máa rí ara rẹ nínú aṣọ tó dọ̀tí gidi.
you will see yourself in a filthy garment.
Tàbí kó máa rí ẹni tára rẹ̀ dọ̀tí.
Or you see someone who is in filthy garment.
Tó wọ àkísà ara.
They are just wearing filthy garment.
Wàá ti mọ̀ pé nǹkan pè ní ẹ̀mí gbèsè lélẹ̀.
You will have known that this is a spirit of debt.
Ẹ na ọwọ́ yín.
Raise up your hand.
Àwọn ẹ̀mí yẹn fẹ́ jáde.
Those people want to come out of you now.
Àfi tí ara ẹ bá tutù.
Except if you are cold.
Torí ilé tó bá àrò tó bá tutù lẹ́dìí ẹ máa ń yí ẹyin sí.
Because a kitchen that is cold, that is where the kitchen lay ahead.
But tó bá níná gidi.
But when it is hot, you can't stand it.
Kò tó bẹ́ẹ̀ kó dúró síbẹ̀. Ibi tó wà yẹn.
Where you are standing, let it be hot.
Jẹ́ kí bẹ̀ ó gbóná. Ẹ pé orúkọ tó borí gbogbo orúkọ.
Call the name of Jesus that is above every other name.
Ní ìgbà méje.
Seven times.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ìgbà méje.
You will cry seven times.
Wàá pe iná ẹ̀mí mímọ́ nígbà méje.
You will call fire of Holy Ghost seven times.
Ẹ̀mí ìdádúró.
The spirit that is meant to stop The one that recognizes
Ìwọ ló mọ ẹ̀mí tiẹ̀ nínú ẹ̀. Ó lè jẹ́ ilé ọmọ rẹ lẹ̀mí ìdádúró wà.
That spirit in your womb.
Wàá gbá ikùn yẹn báyìí.
If it is affecting your womb, you And the spirit will jump out of you.
Ẹ̀mí yẹn á fò jáde. Ó lè jẹ́ àìsàn ni.
It could be sickness.
Bí ọwọ́ méjèèjì sókè.
Raise up your two hands.
Ẹ pé orúkọ Jésù ńgbà méje.
Call the name of Jesus seven times.
Wàá pe iná ẹ̀mí mọ́ gbà méje.
You will call fire of Holy Ghost seven times.
Wọ́n fa ìdádúró.
The fire that is the arrow that is meant to stop me. Come out.
Ó yẹ dúró.
Orúkọ Jésù. In the name of Jesus. In the name of Jesus.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Iná mímọ́. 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 Ọfà ìdádúró náà ayé mi.
Jáde lára mi. Ìwọ ọfà ìdádúró. Ìwọ ọfà ìdádúró. Jáde lára mi. Lórúkọ Jésù. Jáde.
Lórúkọ Jésù, jáde.
Jáde. Jáde lára mi. Ìwọ ọfà ìdádúró. Jáde. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo ti ń gbàdúrà yẹn.
As we are praying that prayer, you could see some angels and they are descending.
Mo rí àwọn áńgẹ́lì. Wọ́n sọ̀kalẹ̀. Ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ níbí lálẹ́ yìí.
Something want to happen unusually.
Eré ló máa fi pè.
You will take it a joke.
Bí ojú rẹ pa. Bí ojú ẹ pa.
Close your eyes. Close your eyes.
Wàá gbé orí mi.
You will be singing my head.
Gba iná o.
Receive fire.
Ọwọ́ ẹ̀ á máa ró bí àrá.
You will be jamming your My body.
Ara mi. Gba iná o.
Receive fire.
Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Owó orí mi. Hey, gba iná o. Hey, ọwọ́ mi. Hey, gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o. Hey.
Ayé mi o. Gba iná o. Ara mi gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Hey, orí mi gba iná o. Ara mi gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Orí mi o. Gba iná o. Ara mi gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Orí mi gba iná o. Ayé mi gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Orí mi gba iná o. Ara mi gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Orí mi gba iná o. Ara mi gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Ara mi lápapọ̀ ẹ gba iná o.
Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o. Ó yá, ẹ gba iná o. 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 Ó jẹ́ sọ̀rọ̀. Níbo sẹ́ńdálẹ́ kàpáyà. Níbo sẹ́ńdálẹ́ kàpáyà. Yàrá kàpáyà níbo sẹ́ńdálẹ́ kàpáyà. Níbo sẹ́ńdálẹ́ kàpáyà. Bàbá, láti lórí mi. Iná. Yes. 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 Iná. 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 Ó kù ìṣẹ́jú 2.
Fire! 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 Fire!
Ó kù ìṣẹ́jú kan. Gbogbo ẹ̀yin ẹ̀mí ìdálóró. Lórúkọ bàbá ọmọ àtẹ̀mí mímọ́. Akọ wípé àyà yóò bá àlejò. Yóò sì bẹ̀rù sájáde ní ibi kọ́lọ́fín wọn.
Fire! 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 Fire!
Orí mi. Bí ọwọ́ méjèèjì sókè kó díjú ẹ, kó wẹ́ kó ga. Orí mi. Báyìí náà o, Ó yá lówó òkè dáadáa.
Orí mi gba iná o. Ara mi gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Ayé mi o.
My life,
Gba iná o.
receive fire.
Ọmọ mi.
My children, receive fire.
Gba iná o. Aya mi.
My wife, receive fire.
Gba iná o. Gbogbo ẹbí mi lápapọ̀.
All my family together, receive fire.
Ẹ gba iná o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Orí mi á gba iná o. Ara mi gba iná o. Gbogbo ara mi lápapọ̀ ẹ gba iná o.
Gbé ọwọ́ yẹn sókè.
Raise up that hand.
Tí mo bá ti pe orúkọ Jésù, iná ló máa fi dá mi lóhùn.
Once I call the name of Jesus, you will reply with fire.
Ibi tó wà yẹn máa scatter.
Where you are will scatter.
Ṣáà di ojú ẹ.
Just close your eyes.
Ìwọ ẹ̀mí ìdálóró.
Spirit that afflicts you.
Ẹ̀mí ọkọ ọ̀run tó fi dá ọ dúró.
The spirit of spirit husband that is meant to stop you.
Ẹ̀mí aya ọ̀run tó fi dá ọ dúró.
Spirit of spirit wife that is meant to stop you.
Ẹ̀mí àgàn tó fi dá ọ dúró.
The spirit of barrenness that is meant to stop you.
Ẹ̀mí gbèsè tó fi dá ọ dúró.
Spirit of deadness that is used to stop you.
Ẹ̀mí ìbálòpọ̀ ojú àlá tó fi dá ọ dúró.
Spirit of sex in the dream that is used to stop you.
Ẹ̀mí gbèsè tó fi dá ọ dúró.
The spirit of death that is used to stop you.
Ẹ̀mí òwú aláǹtakùn tó fi dá ọ dúró.
The spirit of cobweb that is used to stop you.
Gbé ọwọ́ yẹn sókè kó di ojú ẹ.
Raise up that down and close your eyes.
Ẹ̀yin ẹ̀mí wọ̀nyí tẹ́ ẹ̀ bá ní etí.
All the spirit, if you have the ears, if you don't have the ears to hear, in the name of Jesus, I give you ears to hear.
Tẹ́ ẹ̀ bá ní etí. Lórúkọ Olúwa, mo fún yín ní etí báyìí. Kí ẹ máa gbọ́ ohùn mi báyìí.
To hear my voice loud and clear.
A kọ wípé àyà yóò pa àlejò, yóò fi ìbẹ̀rù sá jáde ní ibi kọ̀lọ̀fín wọn.
It is written, the strangers will panic, and with fear they will tremble out of their secret place. In their secret places.
A kọ wípé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí ọba ògo kí ó wọ inú ilé.
It is written, lift up your head, all ye gates, and the King of glory to come in.
A kọ wípé iná ṣáájú Olúwa, ó sì tú àwọn ọ̀tá rẹ̀ run láti wo orí ẹ̀yin èèyàn yìí dé èékánná ẹsẹ̀ yìí.
It is written, the fire goes before the Lord and consumes his enemy round about. From your head to the sole of your feet.
Ọlọ́run bàbá ńlá, Ọlọ́run Babájídé, Ọlọ́run Òdúbànjọ, Ọlọ́run ọba ibi Akínyẹlé, àwọn ẹni mímọ́ tí ò dalẹ̀ májẹ̀mú,
The Lord of Apostle Adebalola, the Lord of Babajide, the Lord of Odubanjo, the Lord of Obabi Akinyele, the clean one that does not go against the covenant, and the support of the whole calling, the support of the present calling, and the support of the forthcoming calling.
àtìlẹ́yìn àwọn ẹni ìpè tó ti lọ, àtìlẹ́yìn àwọn ẹni ìpè tó wà lọ́wọ́lọ́wọ́, àtìlẹ́yìn àwọn ẹni ìpè tó ń bọ̀ wá. Màlẹ́mọ̀ sẹ́ńdà lẹ́kà pàìlà, yímọ̀ sẹ́ńdà lẹ́kà pàìlà, lárímọ̀ sẹ́ńdà lẹ́kà pàìlà.
Sanda. Yes, Lord. Yes. Yes, yes, yes.
Agbára tí mo ní ni mo pè é, orúkọ tí mo ní ni mo sà.
The power I use, I call. I call the name of I know.
Yímọ̀ sẹ́ńdà lẹ́kà pàìlà, gbàlẹ́mọ̀ sẹ́ńdà lẹ́kà pàìlà sẹ́ńdà, yímọ̀ sẹ́ńdà lẹ́kà pàìlà sẹ́ńdà.
Yes, Lord. Yes. Masanta Likunda Haikaporia. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Yes, Lord.
Tó bá lọ lára ẹnìkan, tó bá wọ ara ẹ, bó o ṣe ṣe ayé ara rẹ ni o.
If you allow it to come to your body, and that is how you want it.
Ó ti pẹ́ tó ti lè máa kọjá ní abẹ́ iṣẹ́ ìránṣẹ́.
It's been a long time you have been passing through the ministry,
Ṣùgbọ́n ìṣẹ́jú kan lèèyàn máa ní nínú àdúrà.
but you have a minute in a prayer time.
You want to experience power as of old.
Ó fẹ́ ní ìrírí agbára ìgbàanì.
Bàbá mi dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
My father has just begun his work.
Bí ọwọ́ yẹn sókè.
Raise up those hands.
Tí mo bá ti pe orúkọ Jésù yẹn, gbogbo ilẹ̀kùn yẹn ti ṣí o.
If I call the name of Jesus, those doors are open already.
Lẹ̀kùn mẹ́sẹ̀sán tó wọ ara rẹ,
The nine doors that enter your body, every one of it is opened.
gbogbo ẹ ti ṣí lẹ̀ báyìí. Àlejò búburú yẹn fẹ́ jáde báyìí.
That evil strangers want to pack out.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Right now.
Lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́.
In the name of Father, Son, and Holy Spirit.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi di obìnrin olóyún yẹn mú o. Ẹ bá mi di obìnrin yẹn mú o.
Hold that pregnant woman. Hold that pregnant woman. Hold that pregnant woman.
Orúkọ Jésù.
In the name of Jesus.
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 Bí mo ṣe ń dà ní kàmpáyà.
Aika poria masanda likunda.
Yẹ́ra ṣáìdà.
Amaliku sanda yaba.
Yarika pali mo senda ní kàmpáyà.
Aika likunda masanda.
Kí gbogbo ojú kí ó wà ní dídì.
All eyes be closed.
Di ojú ẹ.
Close your eyes wherever you are.
Di ojú ẹ. Di ojú ẹ.
Close your eyes wherever you are. Close your eyes wherever you are.
Ó ń lọ lára ẹnìyẹn.
It is coming out of somebody.
Arúgbó alákìísà.
Ah, the old pretty garment
Tó mú kó máa mú àmúbọ̀ ọkọ rere.
that does not allow to have a contact with good husband.
Tó mú kó máa mú àmúbọ̀ aya.
That makes you to not to get a good wife.
Ibi tó wà yẹn kì í ṣe ilé ẹ̀ mọ́.
Where you are is not your place.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Yes. Orúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ láti Jésù.
In the name of Jesus.
Dimosindalikapailia. Irasaida.
I swear.
Yaraka paile mosindalika pailia. Ọlọ́run àwọn ajígbọ́tolúwa
The Lord of those that do the work of God
tí ò fi iṣẹ́ Olúwa jalè,
and does not use the ministry to steal, that does not fraud with the name of God.
tí ò fi iṣẹ́ Olúwa lu jìbìtì. Àtìlẹ́yìn mi ní ìgbà tí ogun lé.
My support when the battle was tough,
Àtìlẹ́yìn mi lánàá.
my support of yesterday, my support today, my support forever.
Àtìlẹ́yìn mi lónìí. Àtìlẹ́yìn mi ní ọ̀la. Ẹ ṣé fún iṣẹ́ agbára yìí.
Thank you for this great work.
Nǹkan kan ṣẹlẹ̀ níbi tó wà.
Something unusual is happening where you are.
Nǹkan kan rìn kiri lára ẹ.
Something is working in your body,
Iná yẹn ń mú báyìí.
and that fire has caught it now.
Nǹkan kan máa ń dúró sí ọ̀nà ọ̀fun ẹ.
There's something that do hold your throat.
Agbára mi mímọ́ ti jáde báyìí.
The power throw it out now.
Yí ojú ẹ pa.
Close your eyes.
Oníṣẹ́jú méjì.
You have 2 minutes.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ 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 Jésù.
In the name of Jesus.
Holy Ghost.
Fire!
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 Káre mo sinda ní kápáìlì.
Yes. Thank you, Father.
Bí ọwọ́ yẹn lórí ẹ̀ báyìí.
Put your hand on your head.
Kí gbogbo ẹ̀mí kí ó wà ní ìdákẹ́jẹ́.
Let everyone be silent.
Gbé ọwọ́ yẹn lórí.
Put your hands on your head.
Má sọ nǹkan kan mọ́ báyìí o.
Don't say anything at this point.
Gbogbo bó ti wù kí n pèdè tó sínú ayé ẹ.
Whatever I prophesy to your life, you have to remain silent.
Ṣáà di ojú rẹ pa.
Just close your eyes still.
Ọlọ́run mi, Ọlọ́run mi tí mo máa ń sìn bí ẹrú,
My God. The Lord that I serve as a slave,
ìwọ tó máa ń dá padà fún mi bí ọmọ,
you that always return it to me as a son.
ìwọ ni mo pè nítorí ìjọ ènìyàn rẹ.
I call you because of the guardian of your people.
Olóòní jẹ́ kí àwọn ọmọ Jákọ́bù tí ó wá wá kí ó lọ ní òfo.
You say you don't allow the Jacob that come before you to go in vain.
Ìgbàgbọ́ àwọn èèyàn yìí rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ.
The faith of these people hold on to you.
Ni wọ́n ṣe wá síbí.
That is why they are here.
Ọlọ́run 1928 tí ó ru ìpè sókè ní 1930.
Lord of 1928, that stir up the calling in 1930.
Ọlọ́run ọjọ́ Pentikọ́sì, gbogbo ẹ̀yin ẹ̀mí àìrí tó ń ṣiṣẹ́ ìdádúró, tó ń ṣiṣẹ́ ìdálóró, bí ẹ̀mí eégún ojú àlá,
The Lord of the Pentecost. Every unseen spirit that is working to stop people, that is stopping people, that spirit in the dream, that the work of cobwebs,
bí iṣẹ́ òwú aláǹtakùn, bíi pé kó máa bá ara rẹ ní àtàn,
as if you see yourself on the dog hill,
bíi pé kó máa bá ara rẹ níbi tó ti lò rí.
like see yourself where you have spent your life before, where you are is not your place.
Ibi tó wà yẹn kì í ṣe àyè rẹ mọ́. Gbogbo agbára tó so ọmọ ibi tó ti ń bá ara rẹ
Everybody that tie you down to where you meet yourself, that you don't like it.
Tí ò wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Right now, close your eyes still.
Di ojú pa. Lọ́wọ́lọ́wọ́.
Right now, don't see anything.
Má sọ nǹkan kan o. Ó yẹ jáde.
Come out.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Right now, instantly.
kúrò nínú ìgbèkùn ọjọ́ tó ti pẹ́.
From that hot bondage and be free.
Wọ́n di òmìnira. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ọ sílẹ̀.
That the blood of Jesus will loose you.
Kí agbára rẹ̀ kó sọ ọ́ di títóbi.
His power to redeem you.
Kí agbára rẹ̀ kó sọ ọ́ di mímọ́.
His power to make you holy.
Ṣé o wá rí àmì rẹ báyìí?
Your amen
Àwa lágbára ju ti ẹni tó dúró sẹ́gbẹ̀ẹ́ rẹ.
will be loud and clear. To surpass that of your neighbors.
Orúkọ Jésù.
Oh, in the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ó yá, ẹ gba agbára.
Receive power.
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 Gba agbára.
Receive Receive Receive
Gba agbára. Gba agbára. Gba agbára. Gba agbára. Gba agbára.
Receive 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 it.
Gba agbára. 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 Ó yá, gbà á.
Agbára tí ó gbé ọ níjà lójú àlá dójú ayé.
The power that will fight for you both in the dream and the physical.
Látòní lọ, gba agbára náà.
From today henceforth, receive that power.
Agbára ìtúsílẹ̀, gba agbára náà.
The power of freedom, receive it.
Ọ̀rọ̀ Olúwa wípé tí a bá lé ẹ̀mí kan jáde,
The spirit, the word of God said, when a spirit is out of a man, he said he will go and come back.
ó yóò lọ, yóò padà wá. Tó bá débẹ̀, tó bá rí i pé kò sí nǹkan kan nínú bíbẹ̀ yẹn, á tún padà lọ.
If he find that place cold and empty, he will go back and invite seven more dangerous spirits and will come and take over that place again.
Yóò wá lọ wá méje. Ó ní yóò wá padà síbẹ̀ yẹn. Ó ní irú ayé ìránṣẹ́ bẹ́ẹ̀, ó ní yóò wá burú ju ti ìṣáájú lọ.
He said such life will be worse than the beginning.
Kí ayé mi àtẹ̀yìn kó má bàa burú.
That our life might be warm, our end might not be worse than our beginning.
Kí òkùnkùn má bàa kọ́lé sí wa lára padà.
So that darkness will not have his house in our house.
Ṣé àmín bí iná o.
Say thunder, amen.
Agbára ẹ̀mí mímọ́, ó yá, kó gbé ọ wọ̀.
Power of the Spirit erupt you.
Agbára iná kó gbé ọ wọ̀.
Power of fire envelope you.
Agbára iná kó gbé ọ wọ̀.
Power of fire envelope you.
Agbára iná kó gbé ọ wọ̀.
Power of fire envelope you.
Agbára iná kó gbé ọ wọ̀.
Power of fire erupt you.
Agbára iná kó gbé ọ wọ̀.
Power of fire envelope you.
Kó gbé ọ wọ̀. Kó gbé ọ wọ̀.
Envelope you. Envelope you.
Kó gbé ọ wọ̀. Kó gbé ọ wọ̀.
Possess you. Possess you.
Kó gbé ọ wọ̀.
Envelope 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 you.
Ó yá, gbàgbára.
Receive power.
Lójú oorun, lójú àlá, kó gba ìtúsílẹ̀.
In your dream, in this dream, you receive freedom.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní online, ó yá, ẹ gba agbára.
People online receive power.
Ẹ gba agbára.
Receive power.
Káàkiri gbogbo àgbáyé níbi tẹ́ ti ń wò wá.
Wherever you are watching me all over the world, be filled with the power of God.
Ó yá, ẹ kún fún agbára Ọlọ́run. Ẹ kún fún àṣẹ Ọlọ́run.
Be filled with the power of God.
Ọwọ́ ìtúsílẹ̀ kó kàn yín.
The hand of freedom to touch you.
Lójú àlá kẹ́ gbà túsílẹ̀.
In your dream, be free.
Lójú ayé kẹ́ gbà túsílẹ̀.
Physically receive freedom.
Bí mo ti fẹ́ kórí fún yín, kórí bẹ́ẹ̀ fẹ́mi náà.
As I pray to you, it shall be to me also.
Bí ẹ ti ń gba ìtúsílẹ̀, kémi náà gba ìtúsílẹ̀.
As you are free, I am free.
Kí ogun ológun kó má ṣẹlẹ̀ mi náà lórí.
Someone's battle should not be upon me.
Ọlọ́run gbọ́ àdúrà.
God hear our prayer.
Gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun torí pé Ọlọ́run lò mí fún yín, irú alágbára bẹ́ẹ̀ kó parẹ́ mọ́nú ogun.
Whoever rises against me because God is of you. So powerful ones will be destroyed this month.
Ọlọ́run gbọ́ àdúrà.
God hear our prayer.
Gbogbo àwa òṣìṣẹ́ lórí òkè yìí, Olúwa kó dúró tì wá.
All the workers on this mountain, the Lord be with them.
Dórí gbogbo àwọn security.
Even upon the securities also.
Dórí èyí tó lè kó kéré jù lẹ́nu wa pátápátá.
And even the least of us on this mountain.
Ẹ̀mí àwọn wòlíì, ó yára wà ní agbára.
The spirit of the prophet. Empower us.
Ipa ayé má jẹ́ ó ká wa.
The hand of the